Mọ̀lẹ́bí Omijé Ojúmi fagi lé ètò ìsìnkú tí àwọn ẹgbẹ́ rẹ̀ kéde. Àwọn ẹbí gbajúmọ̀ akọrin ẹ̀mí tó di olóògbé lọ́sẹ̀ tó kọjá, Bùnmi Akinnaanu táwọn èèyàn mọ̀ sí Omijé Ojúmi, ti fagi lé ètò ìsìnkú tó gbèdé ṣáájú èyí tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ kéde. Nínú fídíò kan tó gun orí ayélujára lọ́jọ́ Àìkú ní ẹnìkan tó pe ara rẹ̀ ní Lánrè Alèwílèṣe, tóun náà jẹ́ akẹgbẹ́ Omijé Ojúmi, ti kéde pé ẹbí olóògbé náà ti fagi lé ìkéde ìṣáájú fún ìdí kan tàbí ìkejì. Tẹ́ ò bá gbàgbé, olórin ẹ̀mí mìíràn, Aláyọ̀ Melody Singer, ló kọ́kọ́ kéde ìlànà ètò ìsìnkú náà pé yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ogúnjọ́ oṣù kínní ọdún 2026 yìí. Níbi ìkéde náà ni wọ́n ti ní nínú ọgbà tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó ni wọn yóò ti ṣètò ìsìn orin onígbàgbọ́ fún Omijé Ojúmi. Wọ́n tún ní àwọn yóò ṣètò títan àbẹ́là fún un pẹ̀lú. Ìkéde ọ̀hún tún sọ pé wọn yóò sin akọrin ẹ̀mí tó kú lọ́jọ́ 12 oṣù yìí náà, àti pé wọn yóò sìnkú rẹ̀ lọ́jọ́ 21 oṣù kínní ọdún 2026. Wọ́n fi kún un pé mọ̀lẹ́bí àtàwọn tó bá súnmọ́ olóògbé tímọ́tímọ́ nìkan ni yóò wà ní itẹ́ òkú náà. Ṣùgbọ́n ní báyìí, àwọn ẹbí Akinnaanu ti fagi lé ètò ìṣáájú náà. Nínú fídíò náà ni Lánrè Alèwílèṣe ti sọ pé ìgbìmọ̀ ìsìnkú náà sọ pé ìdílé Akinnaanu gbé ìgbésẹ̀ yìí láti yanjú àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí Alèwílèṣe ṣe wí nínú fídíò náà, kì í ṣe àdáṣe láti ọ̀dọ̀ gbogbo ìgbìmọ̀ ìsìnkú, Bùnmi Akinnaanu, Omijé Ojúmi àti gbogbo fámìlì ní fídíò yìí ti jáde. Nǹkan tí wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Nàìjíríà ni pé ìsìnkú Bùnmi Akinnaanu tí a ní yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rú ní LTV kò ní lè wáyé mọ́ o, nítorí pé fún ìdí kan tàbí ìkejì wọ́n ti sún síwájú. Bó bá ṣe máa jẹ́, àwọn ọmọ Nàìjíríà máa padà gbọ́. Ọjọ́ tó máa jẹ́, àwọn ẹbí máa kéde rẹ̀, gbogbo èèyàn máa gbọ́. Ẹ ó rántí pé lójijì ní ìròyìn ikú Omijé Ojúmi gbòde lọ́sẹ̀ tó kọjá, tí ọ̀pọ̀ èèyàn sì ń dárò obìnrin tí wọ́n ní ibi ẹsẹ̀ tó ń dùn ní ikú rẹ̀ ti wá. Ohun tí àwọn kan sọ nípa ìkéde ẹbí yìí ni pé àwọn nǹkan tó jẹ mọ́ èdè àìyedè ló ń ṣẹlẹ̀ lórí ìkéde àkọ́kọ́. Wọn ní èyí ló mú ẹbí pinnu pé àwọn yóò kéde fúnra àwọn tó bá yá. Ṣáájú ni Omijé Ojúmi ti kọ́kọ́ ń ṣàìsàn tó sì ń lọ sí àwọn ilé ìjọsìn fún iṣẹ́ àdúrà láti borí àìsàn náà. Lọ́dún tó kọjá ní fídíò kan jáde níbi tí olórin ẹ̀mí ọ̀hún ti jókòó sórí àga kan tí ẹsẹ̀ rẹ̀ méjèèjì sì wú, tí wòlíì kan sì ń gbàdúrà fún ìwòsàn rẹ̀. Lẹ́yìn náà ni àwọn olólùfẹ́ rẹ̀ kò gbọ́ nǹkan kan mọ́ títí di àsìkò tí ìròyìn ikú rẹ̀ gba ìgboro kan yìí. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.